Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orúkọ mi ni Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì. Èmi ni olùdarí Occupy Progressive Support Initiative. A wà níbí ní èní yìí nítorí ọ̀gá wa, nítorí ẹ̀gbọ́n wa, nítorí olùdarí wa, Honourable Táyọ̀ Sanyaolu, Senior Special Assistant sí Gómìnà Èkó lórí tertiary institution, student àti youth. Nǹkan tó ṣẹlẹ̀, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó yà wá lẹ́nu gan, ó yà wá lẹ́nu gan. Ṣùgbọ́n kí la fẹ́ bọ́ lọ́hùn fà? Wọ́n bí wa ká ba lè kú náà ni bọ̀. Nǹkan tó ṣe pàtàkì náà ni nǹkan tí a bá gbélé ayé ṣe kí a tó kú, ìyẹn ló máa immortalize orúkọ wa. Ṣùgbọ́n ẹ̀gbọ́n Táyọ̀ Sanyaolu jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ìwọ̀nba tó lò nílé ayé yìí, torí ìwọ̀nba ni wọ́n ṣe gidi gan, wọ́n tiraka, wọ́n ràn àwọn èèyàn lọ́wọ́, wọ́n ṣe sọ́tùn, wọ́n ṣe sósì, wọ́n ṣe síwájú, wọ́n ṣe sẹ́yìn. Kódà nǹkan tó ṣe ó jẹ́ nǹkan tó jẹ́ wípé a lè máa sọ fún àwọn adarí wa tó kù kó ṣe kí ni, kó mú ní ara wọn àwọn ìwà tó wù. Ara nǹkan èèyàn tí ẹ̀gbọ́n Sanyaolu jẹ́ nìyẹn. A dẹ̀ gbàdúrà pé k'Ọlọ́run fi ilẹ̀ dẹ̀ wọ́n, k'Ọlọ́run jẹ́ kí àwọn tí wọ́n fi sílẹ̀, k'Ọlọ́run jẹ́ kí wọ́n bá àánú Ọlọ́run pàdé.
Mi ni Abiodun Ajayi. I am the state PR of the National Youth Council of Nigeria, Lagos State Chapter. Nǹkan tá a wá ṣe níbí lónìí ó jẹ́ nǹkan tí ó jẹ àwa ọ̀dọ́ lógún l'Ékòó. We lost our beloved brother, friend and leader, Honorable Tayo Sanyaolu. Èmi I have a lot to say about him. Mo rántí nígbà tí mo contest for the state PRO position. He never knew me from anywhere. Wọ́n dúró tì mí. He was always calling me. He even asked a lot of people to actually step down for me because of my agenda. When I heard the bad news, I wasn't really, really happy because ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi. And then we want to pray to God that God will continue to make him rest in perfect peace. He is a dear leader. He is someone who wants to raise others. He is someone who is so passionate about seeing other people grow. We love him. His demise is a big loss to us as young persons in Lagos State. And then a dẹ̀ fẹ́ rọ àwọn èèyàn náà lọ́rùn tó jẹ́ ọ̀dọ́ nílùú Èkó àbí anywhere tó bá wà in the world. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Let us be concerned about raising other people. He was so passionate about growing others. And a dẹ̀ dúpẹ́, a dúpẹ́ f'Ọlọ́run pé a wá òkú wọn wípé bóyá wọ́n sọ pé wọ́n jí wọn gbé ni àbí wọ́n ṣe nǹkan bí tó jẹ́ pé kò ní jẹ́ kí ọkàn tiwa náà lè balẹ̀. A dẹ̀ fẹ́ rọ àwọn ẹbí wọn náà, they should take heart and God will continue to be with them. Ẹ ṣé gan. May his soul rest in peace.
Orúkọ tèmi ni Mustapha Adélabú. A wá sí ibí láti ṣe ìlédè ẹ̀gbọ́n wa, ọ̀gá wa, ọ̀rẹ́ wa, olùrànlọ́wọ́ wa, Honourable Tayo Sanyaolu tí ó kú ní ìjàmbá ọkọ̀. Ó dùn wá gidi gan nítorí pé Honourable Tayo jẹ́ ẹni tó máa ń ran àwọn ènìyàn lọ́wọ́, ní pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Gbogbo tó bá ti ń jẹ́ ti tọ̀dọ́ pátápátá, Honourable Tayo máa ń ràn wọ́n lọ́wọ́. Kódà ìgbà tá a máa gbọ́ nípa ikú yẹn, ó yà wá lẹ́nu. A tún wá wò pé bóyá kì í ṣe òun ló ń sọ, nítorí pé kí ni, ní òkú alẹ́ ọjọ́ tó máa kú, ó pe àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti sọ fún wọn pé lọ́jọ́ kejì, ẹ send ìwé ìgbọ́wọ́ yín, ẹ fi ránṣẹ́ sí mi torí mo fẹ́ send nǹkan tó wà nílẹ̀ fún yín àti àwọn nǹkan tá a jọ sọ nípa àjọ máa ṣe pọ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ó dùn wá lẹ́nu, ó lè jẹ́ ìyàlẹ́nu. Ṣùgbọ́n a dúpẹ́ fún Ọlọ́run pé ìgbé ayé wọn ó jẹ́ ìgbé dáadáa fún àwa ọ̀dọ́, nítorí pé ó ran àwọn ènìyàn lọ́wọ́ tó lè ràn lọ́wọ́. Irú ẹ̀gbọ́n ti tèmi ní oṣù tó lọ ló ṣẹ̀ bá rí iṣẹ́ sí iléèwé gíga fásitì LASU tí ó dẹ̀ ti ń gba owó ní ibi bẹ̀ báyìí. Ìyẹn jẹ́ nǹkan tí mi ò lè gbàgbé, tí ẹbí wa ò sì lè gbàgbé láéláé. Kí Ọlọ́run ọba kó bá fi ọ̀run kẹ́ Honourable Tayo Sanyaolu, a ní gbàgbé rẹ̀ títí láéláé.
Orúkọ mi ni Oyèdèjì Dàmọ́lá Olúdáre, politically addressed as Mr. Lecturer. Actually, I don't, you know, it's something that is very painful to us, most especially for us in Lagos State.
Okay, see him.
Àwọn nǹkan tí Honourable Táyọ̀ ṣe, tá a bá ní ká máa kà, kò lóǹkà. Ṣé ohun rere tán ti ṣe sílé ayé ní ká sọ? Right? Let me short it in short because of I don't have more time to say. Today is the God Almighty.
Ọ̀gbẹ́ni tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí tó jẹ́ olóògbé Táyọ̀ Sànyà-Olú Ọlámilékan, ó jẹ́ ẹni tó gbé ipò olórí ọ̀dọ́ APC nílùú Èkó fún mi. Ọ̀gbẹ́ni náà, ó jẹ́ alákìtiyan èèyàn, ó jẹ́ aládùúrótì. Kò wá sí ẹni tó súnmọ́ ọ̀gbẹ́ni náà tí ó gbìyànjú láti ràn lọ́wọ́. Gbogbo àwọn tó súnmọ́ ọ̀gbẹ́ni náà máa ń gbé, gbogbo àwọn tó súnmọ́ ọ̀gbẹ́ni náà tó jẹ́ Táyọ̀ Sànyà-Olú yìí, ó máa ń gbìyànjú láti ràn wọ́n lọ́wọ́. Ó máa ń gbìyànjú láti fa àwọn èèyàn lọ́wọ́ sókè. Ó máa ń gbìyànjú láti ti àwọn èèyàn lọ síbi gíga. Ohun tí a máa bẹ Ọlọ́run fún ni pé kó bá wa dárí gbogbo ẹ̀ṣẹ̀ tó lè ṣẹ̀, kó bá wa dájì. Èyí tí a mọ̀ pẹ́ṣẹ̀ ní ta rí tó ń ṣe, k'Ọlọ́run bá wa foríjì. Èyí tá a rí tó ń ṣe tó jẹ́ pẹ́ṣẹ̀ ni, k'Ọlọ́run bá kó bá wa foríjì, kó bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere, kó bá wa fi sọ́dọ̀ ẹ̀ lápá ọ̀tún.
I just get to meet with the demise that just left, not up to 5 months, and I will say Honorable Tayo is a great leader, he's a great man, he's a very strong, powerful person that is ready to take you to the peak. It's just so unfortunate that we just got hooked on a project that we have not even started and it's gone. I pray may his gentle soul rest in perfect peace.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.